يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
حسبك. الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. Adúpẹ́ f'Olúwa Ọba wa, àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bá ọ̀gá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó kárí gbogbo àwọn ará ilé Annabi, àwọn sahaba Annabi sallallahu alayhi wa sallam, àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé súnnà Annabi náà tí ó fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa mọ́sà ká gbogbo wa náà kúnnú àwọn olóríire ẹ̀dá bẹ́ẹ̀, àmín. Tafsiru wa, Ọlọ́run kádàrá pé ó pẹ́ díẹ̀ lónìí, nítorí pé iṣẹ́ mi pọ̀ díẹ̀ ní inú ọgbà yunifásitì lónìí. Bóyá ń táwà ṣe ni pé mo ti bá yín ṣàdéhùn pé ká sọ̀rọ̀ ìtìkáàfù. Bí a bá rán wa létí ìdájọ́ ìtìkáàfù níwọ̀nba, ká fàsìkò lẹ̀ tó bá ní ìbéèrè. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, Ọlọ́run jẹ́ àjọ lálọ́, a padà sínú tafsirul Qur'an al-Karim. Gbogbo èyí tí a bá gbọ́ náà, Ọlọ́run mọ́sà jẹ́ ó wúlò fún wa o, kó wúlò fún wa ní ayé, kó wúlò ní alkiyama. Kí là ń pè ní al-i'tikaf? Al-i'tikafu huwa luzumul masjidi li ta'ati Allahi azza wa jal. Tí ń jẹ́ i'tikafu ni ìwà nínú mọ́sálásí láti sin Lọ́hun. Ẹ dákun, ẹ jẹ́ á nóòtì rẹ̀ báhùn. Ìwà níbo? Nínú mọ́sálásí láti ṣe kíni? Láti ṣe kan náà ọ̀nà tá fi sin Lọ́hun, láti sin Lọ́hun. Kò jù báhùn náà lọ. Ìwà nínú mọ́sálásí, èyí òun ní túmọ̀ pé àìṣe ìtìkáàfù ń bò mí o. Àyàfi kó jẹ́ bo, kó jẹ́ mọ́sálásí. Òun náà l'Olúwa fi ní inú Al-Qur'an al-Karim, wa antum aakifuna fi al-masajid. Inú àkọ́kọ́ tá mọ̀ nínú definition ìtìkáàfù ni pé ìwà nínú mọ́sálásí. Ibi tí ẹ bá ṣe mọ́sálásí, kìí sáyẹ ìtìkáàfù. Gbogbo ẹ̀yin tí ẹ tilẹ̀kùn mọ́rí nínú ilé yín tẹ́lẹ̀ ń ṣe khaliwa, ẹ̀ṣẹ̀ ni o. Kò sínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Mùsùlùmí ó wá tilẹ̀kùn mọ́rí ọlọ́jọ́ 10, lọ́sẹ̀ 2, jù bẹ́ẹ̀ lọ, kò tó bẹ́ẹ̀. Kí ni wọ́n ń ṣe? Wọ́n wọ khaliwa ni, wọ́n ń ṣàdúà ni. Kò ní lọ kí jàmá, Jímọ̀ ọba ń bẹ kò ní kí. Ọlọ́run má jẹ́ kí ẹ̀mí ọ bọ́ síbi irú nǹkan báwọn, ó léwu o. Ìtakò ntọ́lọ́run fi rán Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ò wọrú khaliwa bẹ́ẹ̀ láyé. Gbogbo ọdún tá Ànábì gbáyé, kò wọ khaliwa. Ìtìkáàfù ni Ànábì máa ṣe. Ibo ní sì ti ṣe? Nínú mọ́sálásí. Torí náà, ìtìkáàfù ni ìmá bẹ níbo? Nínú mọ́sálásí. Tọ́. Pàtí ẹlẹ́ẹ̀kejì nínú definition yìí wá ní pé kí ni? Li ta'atillah. Bàbá wà nínú mọ́sálásí, kí ló ń ṣe? Bẹ́yàn bá wà nínú mọ́sálásí tààrí pé ń ṣe kankan náà na ìbádà, òun náà ṣe ìtìkáàfù. Ó wà nínú mọ́sálásí, ẹjọ́ ní kùlà, íńtánẹ́ẹ̀tì ní, browsing ní, fóònù ní, tí ó sá jẹ́ pé eléyìí wà nínú mọ́sálásí ń sin lọ́hùn. Èyí ò ní ṣe kíni, Kìí ṣe i'tikafu. Ẹ má jẹ́ Ṣẹ̀tánì kí ọba iṣẹ́ ńláńlá wa jẹ́. I'tikafu ìsáyé ibi tá tún máa wá kówé ìròyìn wá, àbí tá tún máa wá gbọ́ kí ní ń lọ. Ìtumọ̀ ni pé a ní àsìkò yìí bí n bá ti lágbára ma, mo fẹ́ máa sin Lọ́hùn. Ọ̀nà tá wá fi sin Lọ́hùn sẹ́ mọ̀ pọ́pọ̀. Ààrẹ ní kíni? Máa yan náfílà. Ààrẹ ní kíni? Máa kí Al-Qur'an al-Karim. Ààrẹ náà ni máa gbọ́rọ̀ Ọlọ́run, ìtumọ̀ Al-Qur'an ni, ìtumọ̀ súnnà ni. Àmọ́ kọ́dà àwọn àlùfáà ní má jẹ́ ó jẹ́ pé yíò ní ọ̀pọ̀ nínú ìtìkáfù rẹ̀. Bá ti gbọ́ wá sí wákàtí kan, wákàtí méjì ó tó, máa ṣe ìbáàdà míì. Ní ìbáàdà tí ó dáa jù nínú ìtìkáfù, òun lèyí tí wọ́n nìkan dá ṣe láàrin wa àtọlọ́hun. Ìyẹn náfílà, máa kí Al-Qur'ani, máa ṣàdìkárù, àdìkárù tó bá ti súnnà nábì mu. Kọ́dà bó ṣe subhanallah, Alhamdulillah, máa ṣàṣàlátù fún nábì sallallahu alayhi wa sallam. Kírun lọ́sàn-án, ó kí lóru, ó kí Al-Qur'ani iye tó bá lè ké, èyí ń lọ ti ẹ̀ dáa jù. Àmọ́ nọ́nà ìbáàdà náà ní bí ẹ bá láníyàn já ọ̀rọ̀ Ọlọ́run náà mo fẹ́ gbọ́ yìí kí n mọ tọ́lọ́run wí, ìbáàdà náà nù. Àmọ́ kọ́dà àwọn àlùfáà lẹ́yìn ò gbọ́dọ̀ jẹ́ pé kíni, kò gbọ́dọ̀ wá jẹ́ pé yíò lọ́wọ́ àjòkó tì ní ìtìkáfù, ó lè máa ṣe yíò lé. Torí náà ẹ dákun, ìwà nù mọ́sálásí ẹni, ìtumọ̀ ẹ̀ ní pé àìṣe ìtìkáfù níbòmí yàtọ̀ fún mọ́sálásí. Imam Mubarak, àwọn obìnrin complain lánàá pé gbogbo tafsiru àwọn ò gbọ́ kankan. Sí wọ́n ń gbọ́ nísìn? Oṣù ọ̀tọ̀. Bẹ́yẹn bá wá wà ní mọ́sálásí, ìtìkáfù, ó gbọ́dọ̀ máa sin Lọ́hùn ni. Kò gbọ́dọ̀ máa ṣe nǹkan míì. Kò gbọ́dọ̀ máa wá jẹ́ pọ́rọ̀ ayé là máa wá rán nínú ìtìkáfù, kò dá o. Nínú tí ọ̀rọ̀ máa ìtìkáfù pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin tí mo wí náà. Àwọn wo ní máa ṣe ìtìkáfù? Ọkùnrin lè ṣe ìtìkáfù gẹ́gẹ́ bí kíni obìnrin náà ti lè ṣe ìtìkáfù. Ìtìkáfù obìnrin, Ọlọ́run ní jàmá tí yín tẹ́ bá kí, mo ní ẹ ti máa kí ẹ́ nínú ilé yín. Kóbìnrin mi ọmọ wa gbọ́ yé bẹ́ẹ̀ pé ń gbé pé ilé náà lọ́lọ́run ti ní kí a máa kírun, bí n bá kú ṣe ìtìkáfù náà bí tí ń kírun yìí náà ni kò wọlé bẹ́ẹ̀. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn náà ní jáde kó nílé ọkọ wọn Ànábì kí wọ́n wá lọ mọ́sálásí bẹ́ẹ̀ báwọn náà ti ṣe nù níjọ́ táwọn náà fẹ́ ṣe ìtìkáfù. Torí náà, ó ní ládàá púpọ̀ kẹ́ máa kírun lé ọkọ yín gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí tó fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ gba ládàá ti kíni, al-i'tikaf wa antum aakifuna fil masajid. Kọ́dà àfi kóbìnrin náà lọ masalasi, àtọkùnrin àtobìnrin, kò sẹ́ni tí Ọlọ́run yọ̀ǹda fún kó tilẹ̀kùn mọ́rí kó mọ̀ pé òun sin lọ́hùn. Àwọn oníkálíwà, kálíwò sínú tọ́lọ́run fi rán Ànábì o. Ẹ lọ ta parada o, ẹ má jẹ́ Ṣẹ̀tánì ó lò yín o. Gbogbo àdúrà téèyàn ọba ṣe tí ọmọ gbà àwọn wákàtí márùn-ún lọ́wọ́ ẹ̀, Jímọ̀ ọba wọn, wọn ò ní lọ kí, wọn wọ kálíwà. Wọ́n máa tọ̀, wọ́n máa yàgbẹ́, wọ́n tún máa kó nira bá wọn kan, àwọn kan ní ọmọ bá wọn gbé tọ́ dànù, gbogbo eléyìí ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọ̀ràn yín o, ọ̀nà èṣù ni o. Èyí tó tiẹ̀ wá báyàn nú jẹ́ jù, ẹ wá rí àwọn míì tí ń wọ kálíwà yìí, fórí ara rẹ̀ kí n tún wọ o. Olóṣèlú kan ló kó bóyá 200,000 kalẹ̀, kò bá sì ṣe kó 20 million kalẹ̀, èyí wọn bá àlìkìyámà tiẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wọ kálíwà torí pé ẹnìkan fẹ́ jẹ chairman, ẹnìkan fẹ́ wọlé, ọfẹ́ wọn yàn ń commissioner, ọfẹ́ yóò jẹ gómìnà, èyí ò ní wọ́n lọ wọ kálíwà bínú Ọlọ́run sí. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ á mọ̀ pé a ṣe ìṣirò iṣẹ́ wa o. Wọ́n ti ẹ̀ wọ kálíwà fórí ààrẹ, ọwọ́ fẹ́ lómi kò bá mu. Ànábì ọ̀wọ́rú ẹ̀. Gbogbo àwọn tẹ́ ń gbọ́ lẹ́yìn Ànábì, Abubakar, Umar, Usman, Ali radiyallahu anhu, Imamu Maliki, Shafi'i, Abu Hanifa, gbogbo àwọn àgbà fẹ́ sìnú tá ń tẹ̀lé. Kò sọ́kan tí wọ kálíwà nú wọn o. Ẹ̀tìkáfù ni wọ́n máa ṣe.
Àìsí ṣe ìtìkáfù àfi bó, àfi masalasi. Ló jẹ́ ń kí áyà ń fún yín. Olúwa ní wa antum aakifuna fil masajid. Tàwọn obìnrin tí misconception lè wáyé láti clear àwọn. Ọlọ́run yọ̀ǹda kẹ́yìn ọmọ kírun nú ilé yín, àmọ́ bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣe ìtìkáfù kọ́dà àfi kẹ́yìn náà jáde lọ masalasi. Kí lè rí rẹ̀? Àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, wọ́n jáde lọ masalasi ńgbà táwọn náà fẹ́ ṣe ìtìkáfù. Tọ́ inú ká tó mẹ́nu kó lórí ọ̀rọ̀ tàwọn obìnrin. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó jẹ́ ẹ̀kọ́ fáwọn obìnrin, ó jẹ́ fáwọn ọkùnrin náà. Ànábì fẹ́ ṣe ìtìkáfù sallallahu alaihi wasallam, ó sì wí fáwọn ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí àṣà tó dáa èyí tá a máa rí lọ́pọ̀lọpọ̀ mọ́sálásí, àbí bí irú bẹ́ẹ̀ ti rí mọ́sálásí wa yìí náà nísìn. Ká ṣe bí ìgbà tí a create ààyè kan lọ́tọ̀, bá sọ láta ni, bí irú divider mosque yìí náà la gbé kalẹ̀ ni, tí ọ̀sá ní jẹ́ pé eléyìí jókòó ń tìkáfù ń bẹ̀rún, eléyìí jókòó ń ti gbogbo mọ́sálásí, ẹni tí ó wá ní ṣe ìtìkáfù òun ò ní ráyè kírun. Ó dáa ká separate ààyè tẹ́yìn ó ti ṣe ìtìkáfù, bá Ànábì náà ti máa ṣe sallallahu alaihi wasallam. Lọ́dún yìí Ànábì ní òun fẹ́ ṣe ìtìkáfù, àwọn tí wọ́n bá ṣe àyè ìtìkáfù rẹ̀ bí ìgbà tí wọ́n ta sọ àbí wọ́n ta nǹkan kan, Ànábì ní wọ́n lọ ṣe bẹ́ẹ̀ ní mọ́sálásí. Wọ́n ṣe síbi kan ní mọ́sálásí. Àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọ̀kan nínú wọn kọ́kọ́ dìde pé, èmi náà ṣe ìtìkáfù pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Òun náà ni wọ́n bọ́ òun náà ta tẹ́ǹtì tòun náà sí ibìkan nínú mọ́sálásí. Ọ̀kan nínú àwọn ìyàwó Ànábì míì kún mọ́, òun náà rí, òun náà lóun náà ṣe ìtìkáfù. Wọ́n wá ń lọ bí àwọn mẹ́rin bẹ́ẹ̀ láwọn ìyàwó Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àbáwọn mẹ́ta. Wọ́n nígbà tá Ànábì wọlé, ẹ̀kọ́ tí mo ní bẹ́ẹ̀ nù. Ànábì rí, à, tá ń lélẹ̀ yìí, Aisha lónìí, tá ń lélẹ̀ yìí, Hafsa lónìí, tá ń lélẹ̀ yìí, à, ẹ̀pẹ́ kí l'Ànábì wí ńjọ́ náà? Albirra turidna. Albirra turidna. À, ṣe àníyàn dáadáa náà sì lélẹ̀ yìí? Ànábì ti wí ńjọ́ náà nù. Ànábì kẹfin pé owú ti wọ̀ pé ìwọ nìkan kọ́ tẹ̀lé ọkọ wa lọ ìtìkáfù. Bá di báwọn ẹbẹ́ mi náà mọ tẹ́ǹtì àjọ lọ ní. Gẹ́gẹ́ bí àdámọ́ ọmọ èèyàn. Àmọ́ Ànábì tètè fura rẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀kọ́ tí mo lọ jẹ́ fún wa nù, káwa náà máa fura. Ó dáa kéèyàn máa dá àwọn ìyàwó rẹ̀ lóhùn gbogbo tí wọ́n bá ti láwọn fẹ́. Àmọ́ èyí tó bá ti rí pé wọ́n wulẹ̀ kọ lùgbọ́ Ọlọ́run ni, tètè ya rìvásì o. Kọ́dà Ànábì náà rìvásì lọ́dún tá ń wí. Ànábì ní wọ́n tú tẹ́ǹtì tòun náà tí wọ́n ta. Ànábì ò ṣe ìtìkáfù lọ́dún nínú àwẹ̀. Pé eléyìí ṣe tọ́lọ́run mọ́. Albirra turidna. Èé ṣe tọ́lọ́run náà sì ní. Àbá níyàn pé ìwọ nìkan ló wá tẹ̀lé ọkọ wa lọ ìtìkáfù. Kò possible. Ẹbí mi náà gbé tèmi náà lọ, ẹbí mi náà gbé tèmi náà lọ, ẹbí mi náà. Kọ́dà wọn ní lọ́dún náà, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì padà lọlé ni. Ńgbà wá di nínú Shawwal, Ànábì ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìtìkáfù tí ó ṣe ní ọjọ́ kẹwàá tó gbẹ̀yìn àwẹ̀. Àmọ́ ìgbà tó fẹ́ ṣe nù tẹ́lẹ̀. Torí náà la fi kìlọ̀ fún ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n àbúrò wa lóbìnrin, ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ ń bi eléyìí. Ẹ jẹ́ ó jẹ́ pàníyàn dáadáa lẹ bá wá ìtìkáfù. Ẹ jẹ́ ó jẹ́ pé kíni, àníyàn tọ́lọ́run lẹ bá wá ìtìkáfù. Eléyìí náà ó extend dọ́dọ̀ àwọn ọkùnrin náà. Gbogbo àwọn ọ̀rọ̀ tá ń gbọ́ of recent kò dáa. Àníyàn tẹ́lòmíì bá wá ìtìkáfù, ọ̀pọ̀lọpọ̀ irú wà báyìí, ẹ lé àwọn olówó kúrò ní ìtìkáfù, ẹ lé àwọn èèyàn pàtàkì kúrò ní ìtìkáfù. Ẹni tí ń tí ń wá tí ò rí, tọ́mọ̀ pé bóun bá dẹnu ọ̀nà rẹ̀, wọ́n dáhùn padà ní pé kí lọ ń wáyà yìí.
Àwọn náà sì fẹ́ rórí, wọ́n fẹ́ soríire. Àwọn náà fẹ́ ká ayé ọgbà gbogbo àsìkò àwọn. Àwọn governors fẹ́ ṣe ìtìkáfù, mínísítà fẹ́ ṣe ìtìkáfù, kódà olórí orílẹ̀-èdè lè ṣe ìtìkáfù. Ọwá dípẹ́ wá sọ wọ́n di cheap access, yà sọ sáà ti fẹ́ rí wọn sá lọ ìtìkáfù. Wọ́n dáradára. Kódà ó burú débi pọ́ ọmọ Nàìjíríà míì sí ń lọ ra tíkẹ́ẹ̀tì, ń lọ umura pẹ̀lú àníyàn pé ibi ó ti lè rí His Excellency nù o. Láyé ìwọ ń bolo ti rí. Àmẹ́jọ máa fẹ̀gbẹ́ kanra yín báyìí ní haramu ní. Tó bá fẹ́ sọ fún wọn, ó rí sọ mẹ́. Albirru turiduna. Ṣé àníyàn dáadáa, àníyàn tọ́lọ́run sí lélẹ́yìn? Ọlọ́run èso ọba tí èèyàn máa tán, ẹjá bẹ̀rù Ọlọ́run. Àtobìnrin, àtọkùnrin, ẹjá kẹ́kọ̀ọ́ látara ọ̀rọ̀ tá Nábì sọ yìí o, sallallahu alaihi wasallam. Ẹjọ́ jẹ́ pàníyàn pé a, èyí tí ń bá kí láti 300 lé ọjọ́ lọ́dún, ọdún kan ní tán lọ yìí, ọjọ́ 10 yìí, a, ní ṣe nǹkan kan mí, ìtumọ̀ ìtìkáfù nù. Ìbádà Ọlọ́run mo fẹ́ ṣe. Ọba tún á di pàníyàn míì tún wá ń wọ́bẹ̀, àníyàn a fẹ́ lọ rí olówó, a fẹ́ lọ rí gọ́vùnà, a fẹ́ lọ rí mínísítà, a fẹ́ lọ rí SA, là ń torí ẹ lọ ìtìkáfù, kò ní ládá mọ́ o. Nítòsí lórí òun náà ó lè má rí, òfò ọkàn di méjì ní Ọlọ́run bá kọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ti padà wá fura, kọ́dà wọ́n complain pé àwọn ò lè ṣe ìtìkáfù mọ́, pé wàhálà yìí pọ̀, gbogbo àwọn tí ò lè rí àwọn, wọ́n ń lo opportunity ìtìkáfù. Ẹ bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run yìí sọ bá tá a tán o. Gbogbo ń tọ́ fẹ́hùn náà wí fọ́lọ́run yóò ṣe fún ọ lọ́nà rọrùn, lọ́nà àpọ́nlé. Ọlọ́run mọ́sà ṣe rọrùn. Nínú ìdájọ́ i'tikaf, Annabiyu sallallahu alayhi wa sallam, ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí lànàbí máa fi ṣe i'tikafu. Kọ́dà nàbí ṣe jujọ́ 10 lọ ń gbà mí. Àmọ́ ìtọ́ kọ́mọ̀ ní pé máa ṣe kíni, ní máa ṣe i'tikafu ọjọ́ 10. Àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó rẹ̀, radiyallahu anhunna. Kọ́dà ńgbà tá nàbí ò sí mọ́, àwọn náà tó ń ṣe kíni, wọ́n máa ṣe i'tikafu àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Ǹjẹ́ dandan wá ní kó pé ọjọ́ 10? Kìí ṣe dandan. La yukallifu Allahu nafsan illa wus'aha. Bíyàn bá ti lágbára mọ́. Èyí tó pé jù òun ní gbogbo ìjọ 10. Láti 21 tí ó fi di bóyá ó lè wá jẹ́ mẹ́sàn-án báwẹ̀ bá dí kan, ó sì lè jẹ́ 10 báwẹ̀ bá pé 30. Béèyàn bá lágbára ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá, ó lè ṣe èyí tó bá lágbára náà. Ó bá lágbára mẹ́sàn-án, ó lágbára mẹ́jọ, ó lágbára mẹ́ta, kọ́dọ̀ bọ́ lágbára kíni, ẹyọ kan, ó lè ṣe i'tikafu bágbára rẹ̀ bá ti mọ̀. Kọ́dà bí ó lágbára tó jọ́ kan, àwọn àlùfáà ló lè dà ní ẹnu wọn bá Ọlọ́run mọ̀, ọba pé kò ráyè, wọn fún láyè ń bi iṣẹ́, kò ráyè ń bi tí ń tajà bí àwọn ọ̀gá rẹ̀ ọ̀gbá láyè. Kọ́dà ó lè dá sí méjì, ó máa ṣe i'tikafu tòru. Ọba sì ti jí lásùbá kọ́kọ́ rí ilé rẹ̀. Ìyẹn ni pé gbogbo alẹ́ ló máa ṣe kíni, ló máa wà ní masalasi, ó sì dàníyàn, ó máa dàníyàn àtijọ́ kọ̀ọ̀kan pé tọ́, mo tún ti dé, mo wà ní i'tikafu o. Bọ́bá sì ti di pé wọ́n kásùbá tán, ó ṣe kíni, ó jáde, ó máa lọ ibi iṣẹ́ rẹ̀. Eléyìí ní ládàá ju kéèyàn máa jàmbá àmánà lọ. Kéèyàn wá wá ẹnìkan pé ẹ dákun, mo wà ní i'tikafu, ẹ máa lọ bá ń sáìn. I'tikafu kélé yìí mọ́ o. Ọlọ́run ọ̀bẹ̀ ọ́ nírú i'tikafu báwọn. Wá wẹ́ nìkan bí iṣẹ́ pé ẹ sá máa bá ń sáìn pé mo wá bí iṣẹ́. Bí wọ́n bá fún ọ líìfù, ọgbọ́n tó lè dánù. Ìwọ náà sì pláàni rẹ̀ bí yẹn bá máa ti ń ṣe, ọ pláàni líìfù rẹ̀ sínú àwẹ̀, ìwọ wàhálà. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe ń tọ́lọ́run bẹ̀ wá ni o. Ọlọ́run ò fẹ́ jàmbá àmánà o. Kọ́dà bó ṣe jàmbá ọmọnìyàn náà, Ọlọ́run ò fẹ́ o. Èèyàn wá tún máa lọ́yàn pọ̀ mọ́ ẹ̀sìn Ọlọ́run, ó burú. Torí náà ara àdájọ́ nù. Ẹni ó bá fẹ́, ó lè máa ṣe alálẹ́. Kódà ẹni ó bá sì ní alẹ́ òun gan lèmi ò ráyè. Ẹni tó pé sí ẹ òru ní í ṣe níṣẹ́ halali, kò burú. Òun náà lè máa ṣe i'tikafu ti ọlọ́sàn.
Èyí ò ní ọwà já mẹ́nu lé pé ńgbò lèyàn máa wọ ẹ̀tìkáàfù, ńgbò lèyàn sì máa jáde. Bí yàn bá fẹ́ ṣe ẹ̀tìkáàfù jọ́ 10, àbọ́ fẹ́ ṣe jọ́ 5, àbọ́ fẹ́ ṣe jọ́ 1, ó gbọ́dọ̀ jẹ́ pé bọ́ bá dà níyàn jọ́ kan lápèjúwe àti òru àtọ̀sán méjèèjì ló gbọ́dọ̀ pé. Bó ní ó ṣe wá pé? Òun ni pé ó rí pé magribi bọ́nu masalasi. Ẹ̀tìkáàfù ọ̀la lọ fẹ́ ṣe o. Só ti yé? Irú ẹni tó fẹ́ ṣe ẹ̀tìkáàfù ọjọ́ 10 tó gbẹ̀yìn láti on 20 Ramadan, magribi 20 Ramadan yóò bọ́ ní nínú masalasi. Bọ́ bá sì jáde, irú ẹni tó pé alálẹ́ nìkan ló fẹ́ máa ṣe lápèjúwe, bọ́ bá ti di pé wọ́n pèrún àsùbá tọ́ kásùbá tán, ẹ̀tìkáàfù alẹ́ tán, tọ̀sán ló tún kù. Bí wọ́n bá dà ní àtọ̀sán ma ni mo fi ní òfúrí, ọba ti kásùbá tán, ọjáde ọmọ lọ bí iṣẹ́ rẹ̀. Àmọ́ ọba pé méjèèjì lèyàn dà ní ọ wọlé láti magribi, magribi gbọ́dọ̀ bọ́ ní wọ́n pẹ̀rún bọ́, òòrùn gbọ́dọ̀ wọ̀ bọ́ nínú masalasi pé mo ti bẹ̀rẹ̀, ó ti dà ní ẹ̀tìkáàfù. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ náà àwọn alfáà wí, òun ló sì bá súnà nábì mu sallallahu alaihi wasallam. Ẹ̀rí hadithu táwọn ẹlòmíín sì tú kò rí bẹ́ẹ̀. Hadithu ya ńlá wa Aisha radiyallahu anha, wọ́n ní annabi sallallahu alaihi wasallam, bá annabi bá fẹ́ ṣe ìtìkáfù, tó bá wà masalasi, salla al-fajra fadakhala mu'takafa. Annabi ó kí alfajari, bàbá wa kírun àárọ̀ ọ̀run àsùbá tán, yóò wá wọ bó, yóò wá wọ, níbo ló ní yóò wọ̀? Ṣé mọ́sálásí ni ó wọ̀? Dakhala mu'takafahu, yóò wá wọ àyè tí wọ́n ti prepare fún, irú èyí tá a wí fún ilẹ̀ kan ni. Torí náà kìí ṣe pé ànábì ń sọ pé ẹ̀yìn àsùbá ní ìtìkáfù tó bẹ̀rẹ̀ o. Òru ní máa ṣáájú ọ̀sán nínú Ìsìlámù. Ó ti wà, ànábì ó ti wà mọ́sálásí, àmọ́ ó lè wà mọ́sálásí, ó jókòó ní gbogbogbò, ẹ jọ kí ásámú, ẹ kírun tàhájùdù. Bọ́bá ti wá di pé ànábì kásùbá tán, yóò wá kóradó, yóò bọ́ sínú àyè ibi tẹ́ǹtì tí ó ti prepare kalẹ̀ pé ibi tẹ́mi ó ti ṣe ẹ̀tìkáfù mi ni. Torí náà lọ́jọ́ jẹ́ pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà, àwọn àyímà mẹ́rẹ̀ẹ̀rin pátá, Imam Abu Hanifa ní, Maliku ní, Shafi'i ní, Ahmad bin Hanbal, wọ́n panupọ̀ lórí pé èèyàn bá ṣe ẹ̀tìkáfù yóò ti wà ń bẹ̀ látàlẹ́ ni o. Wọ́n pẹ̀rún bo ìrun magribi bọ̀ nínú ẹ̀tìkáfù rẹ̀. Tọ́, ńgbò lèyàn máa jáde àti sọ ti alóru, ẹni tó fẹ́ máa jáde lóru. Àmẹ́ni tó bá dà níyàn ọjọ́ 10 tó gbẹ̀yìn lápèjúwe, yóò wà mọ́sálásí títí di alẹ́ ọdún kọ̀la. Wọ́n wá kéde, wọ́n ní wọ́n ti róṣù o. Wọ́n bá ti róṣù, ìbá níyàn ẹ̀tìkáfù Rọmọdọ́nù lọ́dà. Rọmọdọ́nù ti tán nù. Rọmọdọ́nù ti ṣe kíni? Ó ti tán. Lálẹ́ ẹjọ́ tí wọ́n bá ti ní sultanu ti kéde, wọ́n ní wọ́n rí oṣù. Aláṣẹ mùsùlùmí gbọ́dọ̀ kéde oṣù kẹ́yìn ó tó kò ná àwẹ̀, súnà nábì nù, sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ agídí kọ́. Aláṣẹ mùsùlùmí gbọ́dọ̀ kéde pé arósù kẹ́yìn ó tó bẹ̀rẹ̀ àwẹ̀. Gbẹ̀ntí ó bá ṣe léyìí ń takà nábì ni o, sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ a sì ti wá wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí kò jọra wọn. Torí pé nínú òfin, nínú ṣẹ̀ríà, bẹ́ẹ̀ náà lórí nínú òfin ọmọnìyàn, wọ́n ń pe kinní kan ní èyí tí ó yé yín nínú òfin ọmọ èèyàn, yóò yẹrú àwọn tí ń wí ránran yìí náà ní wọ́n bá fẹ́ gbọ́ tọ́lọ́run. Wọ́n á pe kinní kan ní illegal as formed àti illegal as performed. Illegal as formed and illegal or illegal as performed. Kí ni jẹ́ illegal as performed? Òfin gbé òfin kalẹ̀ pé báyìí ló rìn, pé bọ́ bá fẹ́ wọ yàyín o, ó gba fọ́ọ̀mù, ó fi lè ọkọ̀ rẹ. Láyé COVID-19 yìí, ó fọ ọwọ́ rẹ nù. A sì fi kíní yí ọ lórí wò pé ṣé kò gbóná, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹnìkan kan wá jọ́ǹpù gbogbo eléyìí, kò fíìlì fọ́ọ̀mù, kò fọwọ́.
Wọn ò yẹ temperature rẹ̀ wò. Ó ní ẹbóhun sí wọlé. Kí n wàhálà, ẹbóhun sá ti wọlé. Wọ́n lè padà síta pé ìwọlé rẹ̀ yìí illegal ni. Kìí ṣe pé a kàn ti wí nǹkan ó ti já sí. A gbọ́dọ̀ follow kíni procedure tọ́lọ́run àtànẹ́bì ní a follow. Àìfollow rẹ̀ ni ẹ̀yin ó jìyà lọ́dọ̀ Ọlọ́run, ń takọ Ọlọ́run àtànẹ́bì nù. Tọ̀rẹ́ lómi ọ̀rọ̀ òye wọn pé ẹ́n wọ́n ti wí kalẹ̀ pé jọ báyìí láwẹ̀ ó sì bọ́ bẹ́ ọbọ̀ bó. Àfi ká follow Ọlọ́run bọ́lọ́run ti wí. Ànábì sallallahu alaihi wasallam ní súnmú li ru'yatihi wa aftiru li ru'yatihi. Rúyà, ẹ̀rí pé rósù ẹ̀ tó gbáwẹ̀, ẹ̀rí pé rósù ẹ̀ tó sínú. That tradition, a gbọ́dọ̀ uphold the tradition Ànábì sallallahu alaihi wasallam. Torí náà bó ti jẹ́nu, ó gbọ́dọ̀ retí kí wọ́n ó kéde pé á wọ́n rósù o. Kọ́mọ̀dé pé ti tòfin nìkan la mú wá, ń bẹ́nu ṣẹ̀ríà náà mo ti wí fún yín o. Illegal as performed. Kìí sí kí a kàn ti ṣe. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni ìyàtọ̀ ọmọ àlè àtọmọ ọkọ nínú ṣẹ̀ríà? Ṣé bí wọ́n ti lóyún wọn yàtọ̀? Bí wọ́n ti bí wọn yàtọ̀? Ẹ́ kò yàtọ̀. Bọ́kùnrin tí súnmọ́ obìnrin náà làwọn méjèèjì ó sún mọ́ra wọn. Èyí sí tẹ́ ń pọ̀ kan lọ́mọ àlè, èyí sí tẹ́ ń pè kan lọ́mọ àláàlì ọmọ ọkọ. Ẹ́ kí lẹ́yìn náà ń wí? Ọmọ àlè ò follow kíni? Kò follow procedure ni. Ọyọ́ lọ bá wọn bàbá rẹ̀ pé mo fẹ́ fẹ́ ọmọ yìí o. Káwọn náà pé a fún ọ o. A ṣe nìká wo procedure nù. Àmọ́ kí wọ́n kàn wá pé ẹbí ń ta wí náà ló sì já sí, ìjákújá nù o. Nínú ṣẹ̀rí Ọlọ́run, ìjákújá ni. Kọ́dà nínú òfin ọmọ èèyàn náà, àwọn náà ní. Òun ni wọ́n ń pè ní illegal as performed. Pé kíní yìí lódodo ti wọlé, àmọ́ ò rìn bó ti yẹ kí kó rìn, ó padà ta náà ni. Torí náà, ẹ dákun, ẹjá fẹnu wa lélẹ̀ fọ́lọ́run àtànẹ́bì, kò sí tá fagídí ṣe. Báwọn èèyàn bá ń héèlì wa láyé ń bí, ànírẹ́ nìkan lálìkìyámà o. Wọ́n ló fèsì Ọlọ́run pẹ̀lú gbọ́ ọ̀rọ̀ tó bá wí láyé, ó jẹ́jọ́ rẹ̀. Ọjọ́ tí ò ní sẹ́nìkan tí ó máa ṣe, ìta máa fi tányàn láyé òun. Ọlọ́run ṣamọ̀nà wa. Ibi tá bá ọ̀rọ̀ ìtìkáàfù dé, òun ni pé bẹ́yàn bá fẹ́ jáde, ẹni ó bá dà níyàn ẹjọ́ mélòó? Ìjọ 10. Tó bá ti di pé wọ́n ní wọ́n rósù o, wọ́n lọ́dún ń bẹ lọ́la o, ìtìkáàfù ti ṣe kíní? Ó ti parí. Àmọ́ anil Imam Malik bin Anas rahimahullah, ọ̀rọ̀ kan wá látọ̀dọ̀ ìmáàmù àgbà, ìmáàmù Maliki, ó sì dáa. Ìmáàmù Maliki ní, mimma balagani min ahli al-fadli mimman sabaquna. Ìmáàmù Maliki nínú tí mo bá lọ́dọ̀ àwọn èèyàn dáadáa, àwọn àlùfáà, àwọn ẹni Ọlọ́run, òun ni pé tí wọ́n bá wà ní ẹ̀tìkáàfù, la yakhrujuna hatta yusallu salatal Eid ma'al muslimin. Bí wọ́n bá wà ní ẹ̀tìkáàfù ọlọ́jọ́ 10 completely yìí, kódà bí wọ́n mọ̀ pé wọ́n rósù lọ́la, wọ́n èé jáde, wọ́n ó dúró títí tí wọ́n èé kí ìrun ìdí ìjọ kejì, lẹ́yìn ìdí ni wọ́n tó máa lọlé. Bí wọ́n bá lè ṣe yìí náà, ó ṣe kíni? Ó kún ọ̀dà, àmọ́ kìí ṣe dandan. Bí wọ́n bá ní, èmi náà ní yọ jákà lé, àbí mo fẹ́ lọ mójútó mọ́tò tí ń gbé lọ ìdí, ìtìkáàfù ti parí. Bí wọ́n bá ti ní wọ́n rí kíni? Oṣù pé àwẹ̀ ti tán o, torí ìtìkáàfù tó dà níyàn nínú kíni? Nínú kí lọ dà níyàn? Nínú àwẹ̀, àwẹ̀ sì ti tán. Torí náà ẹnu ọba tí a wí náà, Ọlọ́run kí ó jẹ́ ó wúlò fún wa. Àti wí ń jò ní àìjáde ní ìtìkáàfù àfi tó bá jẹ́ dandan o. Tó bá jẹ́ kíni? Dandan, àìgbọ́dọ̀ má ṣe. Otherwise, lùzúmù kéèyàn wà nínú mọ́sálásí, ìtumọ̀ ìtìkáàfù nù, kó wà nínú mọ́sálásí permanently fún iye ọjọ́ tó bá dà níyàn, kò bá jẹ́ àbọ̀ ọjọ́, kò bá jẹ́ odidi ọjọ́, kò bá jẹ́ ọjọ́ 3, kò bá jẹ́ 10, àníyàn tó bá ti dàun ò ní máa jáde fòfòfò. Nínú tó lè mú yàn jáde, òun ni bí ó bá síbi tí ó ti ṣègbọ̀nsẹ̀, tí ó sí tọ́ílẹ̀tì mọ́sálásí, ó lè wá tọ́ílẹ̀tì tó bá súnmọ́, èyí ò dé làlúrí nù. Àmọ́ bí tọ́ílẹ̀tì bá ti wà mọ́sálásí pé, èmi ò láìkí tọ́ílẹ̀tì mọ́sálásí wọn, Ara tó fẹ́ fi sin lọ́hùn náà nù. So bí ń bá ń rùn, wọ́n náà fọ̀, àbí kó wówó ọ fáwọn tí ó fọ̀ tí ò fi ní rùn sí ọ. Ẹ̀yàn bá ti rí ibi tí ó ti máa ṣe tọ́ílẹ̀tì, kò gbọdọ̀ tún jáde lọ lé rẹ̀ pé ń lọ wẹ̀, ń lọ tọ́ílẹ̀tì ńlé, ìtìkáàfù jánu o. Bẹ́yàn bá lẹ́ni tí ó máa gbóúnjẹ wá fún, èyí tó dáa ni pé wọ́n máa gbóúnjẹ wá fún yàn nínú mọ́sálásí. Bẹ́yàn bá wá ní kó wá bí tí ó jìnnà tí ó ti máa lọ ṣe kíni, tí ó máa lọ jẹun lẹ́sẹ̀kẹsẹ̀ tí ó sì padà wá inú mọ́sálásí. Àwọn tó bá jẹ́ pàtàkì nìkan òun lèyàn máa ṣe. Inú àkíyèsí tá pé òun ni pé ẹ̀tìkáàfù ò gbọdọ̀ gba ojúṣe wa o. Ẹni ó fi ìyàwó lé, ọfọ̀mọ́ lé, ó wá rí pé wọ́n ń pè, kọ̀ wá gbé kọ́ọ̀lù wọn, ẹ̀ṣẹ̀ ni o. Ẹ̀ṣẹ̀ ni. Pípé pé a fẹ́ kí yín kọ́ o, èyàn ti gbọdọ̀ jáwọn ará ilé èyàn náà lẹ́kọ̀ọ́ pé a ẹ̀tìkáàfù mọ̀ wà o. Àmọ́kàn ní kí yín náà ni, a máa wá dẹ́wẹ̀kẹ́, a máa sọ̀rọ̀ bí ọkọ láyà ní ẹ̀gbọ́n tọ́lọ́run wí ni, Ọlọ́run ní ẹ jìnnà sáwọn ìyàwó yín, wa antum aakifuna fi al-masajid. Ẹ bá ń ṣe ìtìkáàfù lọ́wọ́ mọ́sálásí. Torí náà, àmọ́ mo ti instruct wọn pé àfi tó bá necessary ní ẹ pé o. Wọ́n sì pè, ó ti mọ̀ pé tó yẹ kó dáhùn. Ọ̀rẹ́ ọmọ kan, oúnjẹ tẹ́ fi lẹ̀, ó ti tán. Túláàsì, bọ́ bá ní tí transfer owó, kọ́dà bọ́ bá lọ báńkì ó jáde o. Dandan lèyí o. Ẹ má jẹ́ asẹ́sìn Ọlọ́run gbọ́ o. Tó bá jẹ́ dandan, èyàn máa torí ẹ̀ jáde kúrò ní ìtìkáàfù. Àmọ́ dáa kéèyàn ó ti ṣe gbogbo àwọn ètò yìí kalẹ̀, kí ìtìkáàfù rẹ̀ ó má bàa já. Nínú tá kí ẹ̀yin obìnrin lọ, ẹbí experience tá ti ní some years, obìnrin, àyè tọ́lọ́run gbé yín sí àyè àpọ́nlé ni, ẹ̀yin náà sì fira yín sí àyè àpọ́nlé. Kò dáa, kò dáa kí ẹ ó dé mọ́sálásí ìtìkáàfù, kẹ́ máa wá rí àwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin tí wọ́n fọ̀, tí wọ́n ń sá sí ibi tí gbogbo ẹni tí ń lọ, tí ń bọ̀, tí ó ti máa rí. Kò dáa o. Ẹ tọ́jú àwọn àwọ̀tẹ́lẹ̀ yín tí ó tó yín lò nígbà kíni ìtìkáàfù. A máa wá fọ aṣọ àwọ̀tẹ́lẹ̀, a máa wá sá síbi tí gbogbo ọkùnrin ń lọ tí wọ́n ń bọ̀. Àbí kóbìnrin náà tiẹ̀ wá di pé yọ́ máa wá ró sọ mọ́yà pé òun fẹ́ fọṣọ níta mọ́sálásí. Kò dáa o, kò dáa. Ó bá jẹ́ pé nínú tọ́ílẹ̀tì tẹ́nìkan kan ò rí, kò láìfí. Èyí tẹ́ bá sì fọ̀ náà, ẹ wáyè tẹ́ sá sí láàrin ibi tẹ́yin obìnrin wà náà. Irú àwọn tá a máa rí láwọn mọ́sálásí kan kò dáa. Àyè àpọ́nlé lẹ wà. Obìnrin, Ọlọ́run pọ́n yín lé púpọ̀, ẹ sì fira yín sípò àpọ́nlé náà. Torí náà, eléyìí tí Ọlọ́run ní kí n rántí ní nípa àwọn ọ̀rọ̀ ìdájọ́ tó rò mọ́ ìtìkáàfù, Ọlọ́run kó máa ṣá gbà lẹ́sìn fún wa. Tí ìbéèrè mi bá wà bí méjì àbí mẹ́ta lórí ìtìkáàfù àbí nǹkan mi náà.
Àwọn obìnrin tí wọ́n ní ìbéèrè, wọ́n lè fi ránṣẹ́ bí wọ́n ṣe ṣe lánàá.
Náà.
Mẹ́ta.
Náà. Kí làṣà ti Yorùbá? Wọ́n máa dọ̀bálẹ̀, àbí? Torí ẹ̀ dọ́ mọ́ lónìí o. Àbí? Ta ní dọ̀bálẹ̀ mọ́ lónìí? Ẹ ti takàsá Yorùbá náà nù. Jẹ́ àsinmi tanra wa. Àṣà Yorùbá ni kíkíní. Kọkùnrin ó ṣe kíní? Kó dọ̀bálẹ̀, kó na gbalaja ni. Ta ló kù tí ń dọ̀bálẹ̀ mọ́ láyé nísìn? Àṣà Yorùbá ni. Èéṣe tẹ́ fà àṣà Yorùbá hun lẹ̀? Ojú ń tì ẹ̀yin náà wípé à, bí ayé lajú dé yìí. Àwọn èbó ọmọ aríyàn pé ẹnìkan ní fàyà lọlẹ̀ bí ìgbà tí Ojú èèyàn ló tì yín tẹ́ fi fìdọ̀bálẹ̀ lẹ̀, ẹ tijú Ọlọ́run, ẹ fi kúnlẹ̀ náà lẹ̀. Bó ti mọ́ náà nù. Ojú èèyàn ti ti Yorùbá sẹ́, Yorùbá fún rẹ̀ fi kíní lẹ̀, ó fi dọ̀bálẹ̀ lẹ̀, ẹ̀ sì rí ha kó pé máa sa Yorùbá ní. Nígbàtí ojú àwọn èèyàn tì yín tẹ́ ẹ̀fẹ́ wọn wò yín wẹ̀ ń jẹ́ ọ̀lájú. Kò sí àṣírí tí ń bẹ ńbẹ̀ jù báwọn lọ. Gbà àdàkùn àdíndíndíndín àwọn máa fàyà. Ẹ̀yin ẹ jẹ́ gbójú Ọlọ́run ó tì yín, ẹ fi kúnlẹ̀ náà lẹ̀, Ọlọ́run ò fẹ́ kúnlẹ̀ náà. Só ti yé àfá, àgbàlagbà tó bá wá wí fún tí ó gbà, òun lọ́mọ tí yọ́ bá wí fọ́lọ́run. Sọ́tán. Àdísì pọ̀, àdísì pọ̀. Èyí tá ti máa wí tẹ́lẹ̀ ká tún wí, àdísì Anas bin Malik radiyallahu anhu. Anas bin Malik ní àwọn bí annabi pé bí wọ́n bá pàdé, bí mùsùlùmí bá pàdé ara wọn, ṣé kó tẹ̀ fún? Annabi ní má tẹ̀ o. Ṣé kó bá lọ́wọ́? Annabi ní kó bá lọ́wọ́. Èyí wọ́n ní. Ẹ̀kejì, practical, lẹ́yìn wọn bá jẹ́ theory. Annabi sallallahu alaihi wasallam bímọ, àbí ò bímọ ní? A sì rí nínú àwọn ọmọ rẹ̀ tó dàgbà, ẹni wọ́n mú wá ibi tí Fatima bá ti kúnlẹ̀ fún annabi rí. Kò sí. Fatima sì máa kí annabi sallallahu alaihi wasallam. Ẹ béèrè kébò ní jí máa kí, ń bẹ lákọọ́lẹ̀, kò sí rọ́nà ọ̀rọ̀ ṣẹ̀ríà. Fatimatu bintu Rasuli sallallahu alaihi wasallam, ó fẹ́ràn bàbá rẹ̀ púpọ̀, annabi náà sì fẹ́ràn. Kọ́dà ńgbà tí Fatima ti dàgbà tó ti wà nílé ọkọ, annabi nígbà tí máa lọ fíṣítì Fatima, pé ọkàn rẹ̀ kan fà mí náà, sallallahu alaihi wasallam. Gbogbo jọ́ta annabi wá kí Fatima ń bẹ lákọọ́lẹ̀ bó ní tí kí. Wọ́n ní tó bá rí, tó bá ti gbúrò pé, "Ah, dádì ní ń bọ̀ yìí," Annabi wa Muhammad sallallahu alaihi wasallam yóò wá sáré dìde. Fatima radiyallahu anha, òun ni ó sáré lọ pàdé annabi. Kìí pé yọ́ ma wò bọ́bọ̀ báyìí pé ẹ̀ẹ́dẹ̀ wọlé. Ẹ̀kọ́ nù, ẹ̀kọ́ tó bá Ìsìláàmù mu nù. Ọmọ yóò dìde, yóò wá sáré lọ ẹnu ọ̀nà. Ẹni tó bá wá dé ẹnu ọ̀nà, yóò wá gba ọwọ́ dádì rẹ̀ mú pé, "Ẹ má bọ̀ bàbá, ẹ má bọ̀." Ibi tí Fatima jókòó, kọ́dà bó ipò wọn àtọkọ rẹ̀ ló jókòó, yóò wá ní, "Bàbá, ibi tí mo jókòó ni ẹ̀yin lẹ jókòó ńbẹ̀, èmi ó dúró." Àpọ́nlé nù tó bá ṣẹ̀ríà mu. Torí náà ẹ má jẹ́ á tanra wa, theory, practical, gbogbo ẹ̀ ní ń bẹ. Fatima ò kúnlẹ̀ fún Ànábì rí, sallallahu alaihi wasallam, ń sì ń kí, àbí kò kí rí? Èyí tí wọ́n sì fi ń da làákà yín rú, ẹ̀yin náà ẹ̀ sì ń lọ ọ̀dọ̀ irú wọn tẹ́ ti mọ̀ pé ẹni tí ń tako súnà ni wọ́n. Irú rẹ̀ lẹ́ẹ̀ma wá bí pé ẹgbọ́ sí yẹn lè kúnlẹ̀, kí ni ó wí? Wọ́n wá ní Umaru kúnlẹ̀ fún Ànábì ìjọ kan. Ìbéèrè sẹmọtẹ́ máa bí wọn, ẹlẹ́mẹ̀ẹ́ ló l'Ànábì kí Umaru láyé? At least wọ́n jọ gbé for more than 20 years tí Umaru ti gba Islam. Ẹni ẹ̀ẹ̀mẹ́ ló ní Umaru kí Ànábì, kò kí jẹ kan lọ. Tó fi wá jẹ́ pé ní àdísì pé Umaru kúnlẹ̀ lẹ́ẹ̀kan ló ti wá di pé yẹn lè kúnlẹ̀. Umaru kúnlẹ̀ kí Ànábì sallallahu alaihi wasallam. Ń bẹnu Al-Qur'ani pé Suratul Jathiyah. Bẹ́rù bá báyàn lálìkìyàmà, àwọn kan wólẹ̀ lórí eékún wọn. Kéyàn ó wólẹ̀ lórí kíni? Lórí eékún rẹ̀ nítorí kíni? Torí pẹ́rù bà. Èyí tí ń jẹ́ Játha nù. Èyí ń lọ ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo fún Umaru radiyallahu anhu. Kìí ṣe pé ń kí Ànábì, torí pé ẹ̀kan kí Umaru kí Ànábì láyé. Ẹ̀kan náà ni Umaru wá kí Ànábì tẹ kú láyé. Àmọ́ gẹ́gẹ́ bí n ti ń wí, kẹ́yìn náà máa mẹni tẹ́ máa bi lọ́rọ̀ súnà. Ẹni ó ti mọ̀ pé lọ́sàn lóru rẹ̀, bọ́lọ̀ bá ní ẹ̀yà sí àyín òun ní àyín ẹ lọ ní, kí ló ń bí pé kí l'Ànábì wí sí? Àbí wọ́n náà ń tanra rẹ̀? Ẹ̀dàkùn, ẹjá pa ìtàn tí ó, ẹjá pa ìtàn tí. Ànábì wa Muhammad, kàtún mẹ́rin, ẹ̀rí pọ̀. Níjọ́ táwọn Mùsùlùmí tí wọ́n lọ Habasha lákọ̀ọ́kọ́, àwọn àkọ́kọ́ Mùsùlùmí tí wọ́n lọ Ethiopia, tí wọ́n ṣe hijira lọ. Nígbà wọ́n débẹ̀, àwọn kèfèrí rán àwọn èèyàn tẹ̀lé wọn pé ẹ lọ bà wọ́n jẹ́ lọ́dọ̀ ọba Habasha, ẹni kó lé wọn padà pé ọmọ ta ni wọ́n o, wọ́n dàlú rẹ̀ rú o, wọ́n ti da Mákà rú ni wọ́n wá sá wá ọ̀dọ̀ tiẹ̀ o, wọ́n rán àwọn èèyàn lọ bẹ́ẹ̀, àwọn yóò náà sì lọ.
But ọba Habasha ń jọ náà, òun là ń pè ní kíni? An-Najashi rahimahullah, mùsùlùmí lòun náà padà di. Kèdí mùsùlùmí jọ yìí, àmọ́ ọba onídéédé ni. Náà ẹ pé àwọn tẹ́ ń wí náà wá ká gbọ́ tẹnu wọn. Àbí? Nígbàtí ẹgbẹ́ náà lẹ́nu. Àti gbọ́ ti yín. Ẹjá gbọ́ ti wọn náà. Ẹ̀kọ́ Ìsìlámù nù. Ìpẹ́ nìkan kan wá rojọ́ mẹ́nìkan lẹ́yìn ló sì ti yá gbà pé bó ti rí náà nù, kódà o. Ìtàn tó lákọọ́lẹ̀ ni. Kọ́dẹ̀ nìkan tó wá ṣó rẹ̀ ń jò ní, kọ́dà àwọn tó act rẹ̀ as film, báwọn náà ti act rẹ̀ nù. Àwọn fíìmù kílẹ̀ máa wò, The Message, àbí? Lọ wò ń bẹ́. Kọ́dẹ̀ exactly báwọn náà ti act rẹ̀ nù. Nígbà tí wọ́n déwájú Nàjáṣí, bí Nàjáṣí ti yọ, báwa náà ti ṣe fáwọn ọba aláyé yìí àyíní, gbogbo wọn wó lulẹ̀ ní. Àwọn èdọ̀bálẹ̀ àmáwọn náà wọ́n rùkú ní fọba wọn. Àwọn méjèèjì tó represent àwọn sọ̀hábí annabi mùsùlùmí, àwọn wá dúó báyìí. Kí ló kù tẹ́ ń wá kí lẹ́rì? Ẹ̀tún wò nínú fíìmù kò tó yín. Àké àdísì ẹ̀gbà, wọ́n ṣe fíìmù fún yín, kò wọlé, kí ló wá kù? Nínú fíìmù yẹn nìkan ó gbé kílípù yẹn jò ní àwọn tó act rẹ̀ gan bí wọ́n ti act ẹ̀ náà, bó ti wà lákọọ́lẹ̀ nù. And for your information, ẹn tó direct fíìmù The Message, kọ́dà kìí ṣe mùsùlùmí, tàbà pé alùsúnà ní lójó ṣe bẹ́ẹ̀. Ìtọ́ bá lákọọ́lẹ̀ ní script tó kọ. Nígbà wọ́n dé, tó bá ń wọlé, lẹ́yìn dúó lé lérí, ara bó lẹ́yìn. Sọ kéyìn gẹ́ ti tó ní crime bí wọ́n ti pè yín gẹ́ lérí. Àmọ́ Nàjáṣì ọba dáadáa ni, ọba dáadáa ni. N tó wí fún wọn ni pé, ẹ rí àwọn yòókù ni? Wọ́n láwọn rí wọn. Kí lẹ gbójúlé, ẹ̀yin ò mọ̀ pé ní ààfin mẹ́yà yìí? Wọ́n ní ara ń ta sá fún Mákà náà nù. Báwa náà ti máa ṣe tẹ́lẹ̀ nù. Àmọ́ ńgbà tọ́lọ́run ti rán Ànábì sí wa, ó sọ fún wa pé a gbọ́dọ̀ tẹ̀fẹ́ nìkan má àyàfọ́ Ọlọ́run. Ìbẹ̀ lákọọ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣe fún yín nínú fíìmù bẹ́ẹ̀. Ẹ̀rí kan tún nù. Nàjáṣì ò sì torí ẹ̀ bẹ́ wọn lórí. Kọ́dà lẹ́yìn yíò lòun náà di mùsùlùmí. Pé ìtàwọn eléyìí ń wí lọ bá tíra tẹ́mi náà bá ń lẹ̀ mú. Torí náà dákun ẹjá pa ránranrun tì. Nígbà kan lọ ẹnìkan wá di àfá aládìísí ògìgì, àdìísí Anẹ́sì, ẹ̀yìn wọ́n ní ọ̀dọ̀ ìfúta wíbẹ̀ wọn. Alimamu Tirmidhi àgbà àfá aládìísí, ó ní hadha hadithun hasanun. Tirmidhi ọmọ àdìísí jù ọ lọ, àti wà àtàwọn tẹ́ ń parọ́ fúnra yín. Ẹjá bẹ̀rù Ọlọ́run o. Ẹjá bẹ̀rù Ọlọ́run o. Ẹjá rántí pé gbogbo tó ń kálukú bá ń ṣe yóò rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ó sá àwọn tó fẹ́ jọ lójú wọn, àwọn tó fẹ́ jọ lójú kí wọ́n máa hélì rẹ̀ wọn, àwọn ò ní sí ń bẹ̀ máa ń jọun. Yóò kọ ọkùn tó wí Ọlọ́run ó bí ọ. Ìwọ náà ló sì ń wí eléyìí ló kọ mi. Tọ́ aṣọ ti àdísí àbí tíọ́rì, aṣọ practical ti Fátímà bí ti kí bàbá rẹ̀, aṣọ ti Nàjáṣí, àwọn tó dúó táǹdì lé lérí. Ẹjá sọ ti ilẹ̀ wa yìí náà. Àwọn bàbá wa Alájí àgbà, Fadilatu Sheikh Muhammad Kamaluddin Al-Adabi, ọlọ́mọsá bá wa kẹ́ wọn. Inú lẹ́gẹ́sì bàbá dáadáa ni. Ń bẹ́nu kílípù ẹni tí ó bá rí ẹni wọ́n bá yín wá. Bàbá sọ categorically, ẹni ó kúnlẹ̀ fún yàn àtẹni wọ́n kúnlẹ̀ fún, àwọn méjèèjì ó rojọ́ wájú Ọlọ́run bí wọ́n ti wí exactly. Ọmọ Yorùbá, kí ló kù tẹ́ tún wá? Ṣètọ́nì yìí náà ni. Ọlọ́run ọ̀yà yín yà. Yọ yẹ ẹnìkọ̀ọ̀kan wa náà ya ṣètọ́nì. Torí náà, àfá, sórí tó bá wọn. Tọ́. Ẹni ọba wá wí gbogbo eléyìí fún tí ó gbà, wọ́n ọmọ bá jẹ, ọmọ bá jẹ lọ ọmọ. Torí àwọn mi ò ní gbà. Ẹ jẹ́ n tún sọ̀kan. Ó tó bẹ́ẹ̀ tẹ bá rí bẹ́ẹ̀ lómi bá ń parọ́ fáwọn èèyàn pé àdísì tán wí yẹn ò ṣe, ẹ̀rọ pọ̀rọ̀ gidi ní sọ ni. Àdísì wo ni ò ṣe lórí ọ̀rọ̀ kúnlẹ̀ yìí? Wàláhì kò rújú kò dàrú. Kò sínú lànà Nábì ni, sallallahu alaihi wasallam. Àwọn àfáà súnà ní ìsàsà, ẹ̀ rásá lára wọn. Àwa ní ìsàsà, àmọ́ ìtìjú tọ́lọ̀ ń bá lóhun ọ̀gbà, à ní ṣe.
Ní tí bàbá wínú, àwọn bàbá Alájí àgbà àti wọ́n tó túláàsì èèyàn pé ó fi ẹkùn rẹ kúnlẹ̀ fẹ́mi àyín ni, ó rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtẹni ó kúnlẹ̀ fún yà àti kíni àtẹni wọ́n kúnlẹ̀ fún. Rahimallahu Sheikh Kamaluddin rahmatan wasi'a. Lọ́mọ́sá kẹ́ bàbá, lọ́mọ́sá kẹ́ wọn. Bí báyìí pọ́lọ̀ ní wọn wíru nǹkan báyìí kalẹ̀, àwọn èèyàn máa parọ́ lónìí. Bàbá náà ló wí, wọ́n play rẹ̀ lórí Amúní FM ń jò ní yóò níbi last year. Bàbá ní ẹni tó bá yẹyẹ pẹ̀ tó yẹsẹ́ wò tọ́lọ̀ báyàn tó ní wọ́n bá ń yẹ nǹkan wò, bàbá ní yọ́ máa kírun ogójì ọjọ́ Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo àdísì òun ni àwọn àfáà súnà náà ń ké kọ̀ wọ etí. Àmọ́ ńgbà Ọlọ́run ní káwọn àgbàlagbà dádó ti wí kalẹ̀ báyìí, bóyá Ọlọ́run á sí etí wa o. Ẹjá pa ẹ̀tàn tí o, ẹjá pa ẹ̀tàn tí o. Ọ̀kan tí mo tún ní mo fẹ́ wí fún yín látọ̀dọ̀ ọ̀kan náà àwọn àlùfáà wa nílẹ̀ Yorùbá, Fadilatu Sheikh Dr. Sirajuddin Bilal Al-Asra níwò, ẹnu wọn mo ti gbélé. Wọn láwọn náà máa kìlọ̀ fún ọ̀rẹ́ àwọn kan pé olówó ó sì láwọn òṣìṣẹ́, bí wọ́n bá jí sí owó fún láti ilẹ̀kùn àwọn olówó míì, èmi náà ti ríru wọn rí lẹ́kọ̀ọ́. A wà lọ́dọ̀ ẹnìkan, sẹ́rí báwọn òṣìṣẹ́ rẹ̀ bá fẹ́ wọlé láti ẹnu ọ̀nà wọn ní déwájú rẹ̀, wọ́n tó kúnlẹ̀ wọ́n máa rákò bọ̀ ní torí kíni, torí kíni, torí pọ́lọ̀ nǹkan pín sọ́dọ̀ tiẹ̀, àwọn náà dáràn. Dr. Asra ní ẹni náà máa ṣe bẹ́ẹ̀, gbogbo wọn kúnlẹ̀, àwọn òbí ọ̀dọ́ ọmọ bólówó sọ̀rọ̀ ní ìdúró tí ó san sálárì rẹ̀ nílẹ̀ Yorùbá báwa ti rí nù, ọmọ sá fọ̀ wá mọ́. Wọ́n láwọn máa wá ń bá sọ láwọn ọkùnrin, àwọn máa ń dé sílé rẹ̀, ọ̀rẹ́ àwọn ni, olówó ni, ọmọ ìlú kan náà sì làwọn. Àwọn àgbà tó ń ṣe yóò dá o, kò dá o. Ọlọ́run ọ̀ní tí ọmọ wí fáwọn náà ní tí ó ní àwọn àgbàlagbà kan wí pé wọ́n má bá mi sọ, má bá mi sọ. Àṣà lélẹ́yìí a máa fi bọ́wọ́ àgbàlagbà ńlẹ̀ Yorùbá ni. Ẹ̀ẹ́kànjá àwọn ọmọ ọjà aláìlójútì, a máa fi léyìí bọ́wọ́ àwọn àgbàlagbà ní kọ̀ságbọ́ ọgbà. Wọ́n níjọ́ tọ́lọ́wọ́ wà mú fáwọn. Àwọn pẹ̀lú rẹ̀ náà làwọn jọ wà ní inú sitting room rẹ̀. Bàbá kan wá wọlé, bóyá gateman ní bàbá àgbàlagbà sáà ní nínú àwọn òṣìṣẹ́ abẹ́ rẹ̀. Bàbá yìí náà bá tún kúnlẹ̀ látẹnu ọ̀nà yìí tún ń rábọ̀. Ibẹ̀ làwọn ti wá fèsì ẹ̀ pé ó sì bẹ̀rù Ọlọ́run. Ṣé ọmọ èké tún ní bàbá yìí náà? Pé inú wa àti bàbá yìí talàgbà. Àwọn lòun náà bẹ̀rù rẹ̀, bàbá yìí fẹ́ lè bí àwọn lẹ́nu tiẹ̀ náà. Ebo lẹ́yìn fi kúnlẹ̀ bọ̀wọ̀ àgbàlagbà ni, wọ́n ló yẹ kó kúnlẹ̀ fún bàbá yìí. Ọlọ́run náà wá dákẹ́ kọ̀ mọ́ tí ó wí. Àbí bàbá yìí à ń fi ń bọ̀wọ̀ àgbàlagbà ní lóòótọ́, wọ́n ló yẹ kúnlẹ̀ fún bàbá tí wọ́n náà gbà pọ́ bẹ́ẹ̀ lè bí ìyá rẹ̀ yìí. Àmọ́ bàbá yìí náà ni ó tún kúnlẹ̀ fún ọ. Ọlọ́run ṣamọ̀nà wa o. Sáwọn obìnrin ní ìbéèrè?
Bẹ́ẹ̀,
Ẹ̀ka béèrè àwọn obìnrin náà.
wọ́n ní Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, sir. Staying in the masjid extension that is outside during i'tikaf, does that still fall within the masjid? And as a staying in the masjid extension, now as a woman, as a question, as a woman, if one is not granted
Staying what? Okay, now. No, tálá ọkọ yẹn yìí gbọ́ dáadáa. Staying, okay.
staying in the masjid extension during i'tikaf, does that still fall within the masjid?
Okay. Now. Okay, now.
Now, again, only as a woman, if one is not granted permission from one's parents or mahram, can one still attend or not even tell as can one still attend i'tikaf or not even telling one's parents at home at all due to them not being concerned about it? Is that wrong?
Okay. Látọ̀dọ̀ àwọn obìnrin ni ìbéèrè méjèèjì ti wá. Ìbéèrè alákọ̀ọ́kọ́ kò wá sí pé àwọn obìnrin nìkan. Ìyẹn ni pé ǹjẹ́ èèyàn lè máa lọ na fàájì àbí máa najú ní veranda masalasi, extension ló ń pè, kákọ́ sí tó close òun ni veranda masalasi. Irú masalasi wa yìí nísìnyí, ẹ mọ̀ pé ó ní ìta. Àwọn àlùfáà wọ́n wòye sí i. Wọ́n ní ǹjẹ́ kéèyàn jáde kó nu masalasi kó bọ́ sí veranda masalasi náà, ṣé ó sì wà ní ìtìkáàfù náà nù àbó ti jáde? Wọ́n níbi tó bá ti ṣe pé Ọgbà mọ́sálásí yíká, tó pé gbogbo ẹni ó bá wọbẹ̀ yọ́ mọ̀ pé òun wọbó, òun wọ mọ́sálásí, wọ́n lélẹ̀ yíò kọ̀ láìfí ara bó ara mọ́sálásí náà nù. Àmẹ́ yìí tí ó bá ti jìnnà, ẹwọ́rú ọgbà wa yìí nísìn ní Majma Sunna yìí, a ní mọ́sálásí ń bẹ, kí la tún ní? Àlọ́ ọ́fíìsì, kí la tún ní? Ọlọ́run tún ní a ní kíní, a ní skúl, a ní lè kéwú. Sí gbogbo ẹ̀ náà mọ́sálásí? Gbogbo ẹ̀kọ́ o. Mẹ́yàn bá ti ń ta fèlèfèlè lọ ọ̀nà lè kéwú, ọ̀nà skúl, ní tí ń kú ní premises mọ́sálásí o. Àyàfi ìrùntà ló lè gbé èèyàn jáde lọ́rọ̀ èèyàn. Irú àrò mi sàlùwàlá nísìn, ibi tí kànga sí wà ní omi Ọ̀yọ́ mọ́sálásí tó bá wáyé bẹ́ẹ̀, tẹ́yẹn wà forced láti lọ bomi ń bẹ́, èyí kò láìfí. Àmọ́ ọba dẹ̀gbọ́ àwọn lọ, ẹ má jẹ́ á tayọ mọ́sálásí àti ibi tí ó sopọ̀ mọ́. Irú ẹ̀ ní extension ya àmọ́ tó ń gbà lérò pẹ̀lú extension. Torí gbogbo ilé kéwú, gbogbo kíláàsì yìí nísìn, sí extension mọ́sálásí náà kọ́? Extension ni, extension báwọn ó ti kúrò nínú mọ́sálásí. Àmọ́ extension tó bá ipára mọ́sálásí náà ni, táwa náà mọ̀ pé mọ́sálásí ni eléyìí ṣe kíláàsì, kìí ṣe ọ́fíìsì, kò láìfí, mẹ́yàn bá nídà àti dúró ń bẹ̀. Wallahu a'lam. Náà.
Nípa tí àwọn òbí èèyàn.
Ìbéèrè kejì. Àhá. Tí ó bá yí pé ìlú táwọn òbí rẹ̀ wà náà ni ló ti fẹ́ ṣe ìtìkáfù, tí è ṣe pé yọ́ ṣẹ̀ṣẹ̀ travel, kò nídìí mahramu. Kò nídìí kíni? Kò nídìí mahramu kó tó lọ ìtìkáfù, pẹ̀lú májẹ̀mú kó jẹ́ pé òun nìkan kí ó máa ṣe ìtìkáfù. Ó gbọ́dọ̀ ní rifqatun ma'muna, a group of women, a group of women tí wọ́n wà nínú mọ́sálásí. Tí ẹ bá ṣe pé yọ́ ṣẹ̀ṣẹ̀ travel, kò nídìí, nígbà táwọn òbí rẹ̀ ti mọ̀ pé ó wà níbì kan, tí ó pé bẹ́ẹ̀ náà ló sì fẹ́ ti ṣe kíni, ló ti fẹ́ ṣe ìtìkáfù, èyí ò tún nídìí pé tọ̀, ẹ fún mi láyè mo fẹ́ ṣe ìtìkáfù. Àyàfó obìnrin tó bá ipò ti lọ́kọ, obìnrin ò gbọ́dọ̀ ṣe ìtìkáfù àyàfi kíkíní, kọ́kọ́ rẹ̀ ó yọ̀ǹda. Ìtìkáfù nìkan kọ́, gbogbo iṣẹ́ tí ẹ bá ti sọ̀ranyàn. Ẹ dákun, ẹ̀yin obìnrin ẹ gbọ́ o. Gbogbo ń tó bá ti jẹ́ pé kíní, náfìlà ni, kìí sọ̀ranyàn. Obìnrin ò gbọ́dọ̀ kàn máa ṣe àyàfi kọ́kọ́ rẹ̀ ó mọ̀ sí, kọ́kọ́ rẹ̀ ó yọ́nú sí. Obìnrin fẹ́ gbààwẹ̀ ọjọ́ Àlàmísì àti Monday, ó gbọ́dọ̀ jọ́kọ rẹ̀ ó mọ̀, ọkọ rẹ̀ gbọ́dọ̀ fara mọ́. Obìnrin fẹ́ máa gbààwẹ̀ 13, 14, 15. Obìnrin fẹ́ gbogbo ń tó bá ti jẹ́ pé kìí ṣe ọ̀ranyàn, ẹ̀tìkáfù ní ṣe ọ̀ranyàn. Torí náà bó ti jẹ́ nù, Allahu a'lam. Ọjọ́ ti lọ, ẹ̀yà àdúrà iná. Hadha wallahu a'lam, wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.